Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ìfẹ́ ni ẹ fi gbà wá, a sì dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ ńláńlá tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti ẹ̀mí tí ẹ fún wa náà láti lè jẹ́ olùṣe rẹ̀. Bíbélì sọ wípé kò ń ṣe olùkọ́ ọ̀rọ̀ náà tàbí olùgbọ́ ọ̀rọ̀ náà nìkan ní a ó dá láre bí kò ṣe olùṣe rẹ̀. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí okun àti agbára tó jẹ́ tiwa nípasẹ̀ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé ní dídùn inú yín ni kí a máa dàgbà sókè sí nípa ti ẹ̀mí. Àwọn gbàdúrà kí bá ti ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí ojú inú wa ká lè rí ìfẹ́ yín bó ṣe rí, ká lè rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fẹ́ kí a rí. A fẹ́ gbọ́ ọgbọ́n àti òye ènìyàn, ṣùgbọ́n a fẹ́ gbọ́ láti nǹkan tó wà ní ọkàn yín gan-an ni, ká lè mọ ìfẹ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Mo kí gbogbo wa káàbọ̀ sí orí ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ eléyìí ó wà lára èyí tí mo ti ń ṣe tẹ́lẹ̀, pàápàá jùlọ nípa bí Ọlọ́run ṣe ń tọ́ wa sọ́nà. Ìyẹn ni bí Ọlọ́run ṣe ń darí wa, bá ṣe ń gba ìdarí ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n abala tó kẹ́yìn yìí, ó jẹ́ abala tó yẹ pé mo fẹ́ fi ṣe àkòrí ẹ̀kọ́ fúnra rẹ̀ gangan. Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àlá. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àlá. Ṣé ẹ rí i pé nínú abala tó kọjá mo sọ̀rọ̀ nípa ìran? Ìran àti àlá sì lélẹ́yìí, wọ́n fẹ́ farajọra wọn. Ìyẹn ìyàtọ̀ tó kàn wá nínú ìran àti àlá ó ní wípé ìkan wà nínú wọn tó jẹ́ wípé ènìyàn máa ń rí nígbà tí ó bá ń sùn. Èkejì, kò pọn dandan kí á sùn ká tó rí i. Ìyàtọ̀ tó wà nínú àlá àti ìran nìyẹn. Nítorí náà, ìdí ẹ̀yẹn tó jẹ́ pé tó bá jẹ́ pé téèyàn bá ń sọ̀rọ̀ nípa àlá téèyàn rí, àlá téèyàn ńlá nígbà míì, téèyàn bá ń sọ̀rọ̀ nípa èèyàn lè sọ pé mo rí lójú ran. Ìyẹn ni pé ìran náà ni àlá náà. Mo sì wá sọ fún wa yìí pé ìran rírí tàbí àlá lílá kò ń ṣe ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ò ní wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ èèyàn ń rí gbà níwọ̀n ìgbà tí èèyàn bá ti gba ẹ̀mí mímọ́ ni lèèyàn rí ẹ̀bùn ẹ̀mí mímọ́ gbà. Bíbélì sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38, ìyẹn ní ẹsẹ̀ 28. Ó sọ fún wa, ó ní pé ẹ ronúpìwàdà kí a sì baptisi yín ní orúkọ Kristi fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ipò ní ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìyẹn ni wípé níwọ̀n ìgbà tí èèyàn bá gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, ìgbà yẹn ni yóò tó rí ẹ̀mí mímọ́ gbà. Nítorí pé Jésù gan sọ fún wa nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 22, yẹn ní ẹsẹ̀ 22, ó sọ fún wa, ó ní pé ẹ̀mí mímọ́ jẹ́ ẹni tí aráyé kò lè gbà nítorí pé wọn ò rí. Nítorí náà ó sọ wípé àwọn tó bá jẹ́ ọmọ ti ayé yìí, ìyẹn ni pé àwọn tí ò tí ì gba Jésù ní Olúwa àti olùgbàlà wọn, àwọn tí ò tí ì dàtúnbí, àwọn tó bá jẹ́ ọmọ ti ayé yìí, wọn ò ní ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé wọn ò tí ì gba ẹ̀mí mímọ́, nítorí pé ẹ̀mí mímọ́ àpẹẹrẹ tàbí àmì wípé èèyàn ti di onígbàgbọ́ ni. Àwọn tó bá yẹ pé a fẹ́ gbọ́ dáadáa nípa eléyìí, ẹ jẹ́ ká lọ wo ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ yìí tàbí ká béèrè lọ́wọ́ admin wípé kí wọ́n fi àwọn ẹ̀kọ́ tá a ti ṣe tẹ́lẹ̀ lórí eléyìí kí wọ́n fi ránṣẹ́ sí wa, nítorí pé ẹ̀kọ́ yẹn pọ̀ gidi gan tí a ti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ tó ní í ṣe pẹ̀lú bí onígbàgbọ́ ṣe ní ẹ̀mí mímọ́ àti bí aláìgbàgbọ́ bí ó ṣe ní ẹ̀mí mímọ́, nǹkan téèyàn ó ṣe kéèyàn ó fi ní ẹ̀mí mímọ́, tàbí báwo láwọn ṣe mọ̀ pé ẹ̀mí mímọ́ ń darí wa. Oríṣiríṣi àwọn nǹkan báyẹn ni a ti sọ sẹ́yìn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà ó ṣe pàtàkì kí á lọ ká lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn, kó má di pé bóyá nǹkan tí a ti sọ tẹ́lẹ̀ náà ni a tún bẹ̀rẹ̀ sí tún sọ nínú ẹ̀kọ́ yìí. Nítorí náà mo kàn sáré fẹ́ mẹ́nu bà yẹn ni wípé a ti sọ yẹn tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú eléyìí tí a fẹ́ sọ gangan lónìí, ó ní nípa àlá lílá. Sẹ́yìn kí mo sọ fún wa wípé àlá lílá òun ṣẹ̀bùn ẹ̀mí mímọ́, kò ń ṣẹ̀bùn ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ṣọ́lọ́run lè tibẹ̀ báyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bóyá Ọlọ́run sì lè fi ìran báyàn sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló lè fi àlá lílá báyàn sọ̀rọ̀. Ìdí ẹ̀ tí mo fi sọ wípé ìran rírí kò ń ṣẹ̀bùn ẹ̀mí mímọ́ òun ni wípé ìkíní òun ni wípé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ àwọn ni a sọ ọ̀rọ̀ wọn ní ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12 ni a ti sọ nípa àwọn ẹ̀bùn mímọ́. Tá bá sì wo àlàyé àwọn nǹkan tó wà níbẹ̀ tó jẹ́ ẹ̀bùn mímọ́ yẹn náà, tá bá wo àwọn àlàyé wọn ní orí 14, a ó rí wípé kò sí nǹkan tó jọ ìran rírí níbẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀bùn mímọ́ yẹn wọ́n lè jẹyọ nípa ìran rírí. Ìyẹn ni wípé Ìran rírí ó lè jẹ́ ohun èlò fún àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn láti jẹyọ, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá ìran rírí yẹn gangan ni agbára tàbí ẹ̀mí tí Ọlọ́run ṣẹ̀ fún wa nítorí pé a jẹ́ àtúnbí tàbí nítorí pé bóyá a jẹ́ Kìrìsìtẹ́nì. Màá sì sọ ìdí ẹ̀, ẹ jẹ́ á fìdí eléyìí múlẹ̀ nínú Bíbélì, torí pé pàápàá jùlọ fún àǹfààní àwọn tó yẹ pé àti ìgbọ́ wa dáadáa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 10, Ìṣe àwọn Àpọ́stólì orí 10, àtàbákan láti ẹsẹ̀ 1. Ó ní pé ọkùnrin kan wà ní Kesaria tí à ń pè ní Kọ̀nílíù, balógun ọ̀rún àti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Ítálì, olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Ní wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, Kọ̀nílíù. Nígbà tí ó sì tẹjú mọ́, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni, Olúwa? Ó sì wí fún un pé, àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. Sì rán ènìyàn nísinsìnyí lọ sí Jópa, kí wọn kí ó sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù. Ó sì wọ ilé ẹnìkan, ó sì ó wọ̀ sí ilé ẹnìkan, sí ẹnìkan Símónì aláwọ̀n, tí ilé rẹ̀ wà létí òkun. Ó ní yóò sọ fún ọ bí ìwọ ó ti ṣe. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí ni wípé ẹni tí a pe orúkọ ẹ̀ ní Kọ̀nílíù yìí kò ń ṣe Kìrìsìtẹ́nì, kò ń ṣe onígbàgbọ́ rárá àti rárá. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí ó tó jẹ́ ká mọ̀ pé kò ń ṣe onígbàgbọ́, màá sọ díẹ̀ fún yín. Tá a bá sáré lọ sí ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 44. Tá a bá sáré lọ sí ẹsẹ̀ 44, ẹ wo nǹkan tó sọ. Ó ní pé bí Pétérù sì ń sọ àwọn nǹkan wọ̀nyí lẹ́yìn ìyẹn ní pé lẹ́yìn ìgbà tí Pétérù wá bá, tí Pétérù tó lọ sí, tó lọ pa, tó lọ pe Pétérù wá, tó rán àwọn ìránṣẹ́ ẹ̀ láti lọ pe Pétérù wá, tí Pétérù wá wá sọ́dọ̀ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí wàásù fún. Ẹ wá wo nǹkan tí Pétérù sọ, ẹ wo nǹkan tí Bíbélì sọ báyìí. Ó ní pé bí Pétérù sì ṣe ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lé ẹnu, ẹ̀mí mímọ́ bà lé àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Ǹjẹ́ àrí báyìí? Ó ní pé ẹ̀mí mímọ́ bà lé àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀mí mímọ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀mí mímọ́. Kí ló ṣẹlẹ̀? Ó ní pé àti pé kí ni ìdí ẹ̀ gan tọ́lọ́run fi sọ wípé, tọ́lọ́run fi sọ fún, àti áńgẹ́lì Ọlọ́run fi sọ fún Kọ̀nílíù wípé kó ránṣẹ́ pé Pétérù? Ẹ jẹ́ ká wo orí 11. Tá bá wo orí 11 ní ẹsẹ̀, tá bá kà láti fún ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 10. Pétérù ló ń sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀, ó ń sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Kesaria, ó ń sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní báyìí. Ó ní pé èyí sì ṣe ní ẹ̀rìn mẹ́ta, a sì tún fa gbogbo rẹ̀ sókè ọ̀run. Sì wò, lójú kan náà ọkùnrin mẹ́ta dúró níwájú ilé tí a gbé wà, àti arán láti Kesaria sí mi. Ẹ̀mí sì wí fún mi pé kí èmi kí ó bá wọn lọ, àkí èmi má ṣe kọminú ohunkóhun. Àwọn arákùnrin mẹ́fà wọ̀nyí sì bá mi lọ. Ó sì wọ ilé ọkùnrin náà, ó sì sọ fún wa bí a ti rí áńgẹ́lì kan tí ó dúró ní ilé rẹ̀, tí ó sì ti wí pé, ránṣẹ́ lọ sí Jópa kí ó lọ pe Símónì tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù, ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí ìwọ ó fi ìwọ àti gbogbo ilé rẹ, nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ là. Ǹjẹ́ àrí báyẹn? Yẹn ni pé ohun tí áńgẹ́lì yẹn sọ fún Kọ̀nílíù ó ní wípé kó ránṣẹ́ sí Pétérù ní Jópa, kí Pétérù wá bá sọ̀rọ̀. Tí Pétérù bá bá sọ̀rọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé ó ní ẹni tí yóò sọ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ là. Ìyẹn ni pé nígbà yẹn Kọ̀nílíù ò tí ì dẹni ìgbàlà, kò tí ì dẹni ìgbàlà nígbà tí ó rí ìran tí áńgẹ́lì tó farahàn yẹn, kò tí ì dẹni ìgbàlà nígbà yẹn. Áńgẹ́lì yẹn sọ fún un pé kó ránṣẹ́ pé Pétérù, kí Pétérù wá wàásù fún. Nígbà tí Pétérù tó bá wàásù fún, tó bá gbàgbọ́, ìgbà yẹn ni ó wá di ẹni ìgbàlà. Òun ni mo tọ́ka wá sí nígbà tí mo ka ẹsẹ̀ 44 orí 10 yẹn. Ni pé orí tẹ́ ẹsẹ̀ 44 tí mo kọ́ka yẹn pé nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tí Pétérù wá débẹ̀, Pétérù wá ń wàásù, torí pé wọ́n ti gbàgbọ́, wọ́n wá gba ẹ̀mí mímọ́. Nítorí náà a rí wípé kó tó di pé wọ́n gba ẹ̀mí mímọ́ ni wọ́n ríran, ó ń rí ìran. Ìyẹn ni pé áńgẹ́lì farahàn kó tó di pé ó gba ẹ̀mí mímọ́, kó tó di pé ó di àtúnbí, kó tó di pé ó gbàgbọ́ nínú Kristi ni áńgẹ́lì ti ń farahàn. Nítorí náà tí a bá rí àwọn tó jẹ́ wípé wọ́n ń ríran, kò gbọ́dọ̀ máa kọ wá lóminú wípé bóyá ó gbọ́dọ̀ jẹ́ Kristẹni ni ìyẹn ọmọ tó máa ríran, pé ìyẹn ò pọn dandan. Ìyẹn tiẹ̀ lè má gbà, ó lè má gbà ọ̀pọ̀ lọ́n wà gan kó sì máa ríran.
Nítorí náà ìyẹn ò sọ wípé bóyá ẹni yẹn ń tẹ́ Ọlọ́run lọ́rùn nìyẹn, tàbí bóyá Ọlọ́run fẹ́ràn ẹni yẹn nìyẹn, tàbí bóyá Ọlọ́run fẹ́ràn ẹni yẹn jù wá lọ. Ìyẹn ò sọ bẹ́ẹ̀, ìyẹn ò sọ bẹ́ẹ̀, nítorí pé ìran rírí òun ṣe ẹ̀bùn ẹ̀mí, ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan ẹ̀mí ló lè lo ìran rírí láti fara wọn hàn. Nǹkan tí mò ń bá wa sọ nìyẹn. Nítorí náà ẹ rí i pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá lọ, tá a bá wò wọ́n dáadáa, mo sọ wípé Bíbélì sọ fún wa nípa ọ̀rọ̀ ọgbọ́n, ó sọ nípa ọ̀rọ̀ ìmọ̀, ó sọ nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Àwọn ẹ̀bùn ẹ̀mí nìyẹn, àwọn ẹ̀bùn ẹ̀mí nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn, àwọn náà lè farahàn téèyàn bá ń ríran. Fún àpẹẹrẹ nísìn, téèyàn bá ń ríran ṣùgbọ́n tó ń rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí, tó jẹ́ pé Ọlọ́run sì ń sọ pé òkè báyìí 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 lélẹ̀, eléyìí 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 kò rí báyìí, ìyẹn ẹ̀bùn ẹ̀mí ló ń lo ìran láti farahàn yẹn. Tá a bá fẹ́ gbọ́ ẹ̀kọ́ yẹn dáadáa, ẹ jẹ́ ká béèrè ẹ̀kọ́ tí ó ti kọjá, ká má tó máa tún yẹn sọ. Nítorí náà mò ń sọ fún wa wípé àtìran rírí àti àlá lílá wọ́n fara jọ ara wọn, wọ́n fara jọ ara wọn. Èèyàn ń rí èèkan nígbà téèyàn bá sùn, èèyàn ń rí èkejì nígbà tó jẹ́ wípé èèyàn ò sùn ni èèyàn ń rí èkejì. Ìyẹn ni pé àlá lèèyàn ńlá téèyàn bá sùn. Kò sẹ́ni tó máa ń lá àlá àfi tó bá ń sùn. Ẹ jẹ́ ká wá lọ wo nǹkan tí Bíbélì kọ́ wa nípa àlá. Ẹ jẹ́ ká wò ó. Tí a bá ń fọkàn bá ẹ̀kọ́ yìí lọ, oríṣiríṣi àwọn èdè àìyedè àti àwọn nǹkan tí ò tọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbọ́ nípa àlá lílá, a rí wípé gbogbo ẹ̀ ni ó wàá farahàn sí dáadáa sí wa báyìí. A sì ní agbára láti lè gba nǹkan tí Bíbélì sọ gan-an gbọ́ lórí àlá lílá. Tá a bá fẹ́ ṣe àgbéyẹ̀wò àkórí ẹ̀kọ́ tá à ń pè ní àlá lílá yìí, a ó lọ bẹ̀rẹ̀ láti inú Bíbélì náà ni, nítorí pé ẹ̀kọ́ Bíbélì là pé. A ó lọ bẹ̀rẹ̀ láti inú Bíbélì. Ta ni ẹni tó tẹ̀ ọ̀kọ́ lálàá gan nínú Bíbélì? Ta ni ẹni tó kọ́kọ́ lálàá? A rí i pé a sọ nípa Abrahamu lálàá, Abrahamu lálàá. A rí i pé Jákọ́bù náà lálàá. Kò ń ṣe ìyẹn nìkan, a rí i pé Joseph náà, gbogbo wa la mọ̀ yẹn, Joseph náà lálàá. Nítorí náà gbogbo yẹn náà la gbéyẹ̀wò lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ìwé Genesis. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ìwé Genesis orí 15, látọ̀dọ̀ Abrahamu tó kọ́kọ́ láàlá nínú Bíbélì, tó yẹ pé ẹni tó kọ́kọ́ lálàá nínú Bíbélì. Genesis orí 15 láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 16. Ó sọ fún wa, ó ní wípé ó sì ṣe nígbà tí oòrùn wọ̀, oorun ìjìká kan Ábúráhámù, sì kíyèsí, ẹ̀rù bà á, òkùnkùn biribiri sì bò ó. Òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n níyà ní 400 ọdún. Àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí àwọn ó máa sìn ni èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọ́n ó sì jáde àti àwọn tí ọrọ̀ púpọ̀, àwọn ó sì tọ̀ àwọn bàbá, ìwọ ó sì tọ̀ àwọn bàbá rẹ lọ lé àlàáfíà ní ògbólógbòó ọjọ́. A ó rí i pé àlá tí Abrahamu láyìí, ó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ó ṣe gba Ísírẹ́lì là. Ìyẹn ni pé bí wọ́n ṣe wà nínú ìgbèkùn àti bí Ọlọ́run ó ṣe gba Ísírẹ́lì là. Nítorí náà kókó àlá tí Abrahamu là lè pè ní wípé bí Ọlọ́run, bí Ísírẹ́lì yóò ṣe jìyà àti bí wọ́n ó ṣe gba ìtúsílẹ̀. Ẹnì kejì tí ó lálàá ní Bíbélì, tá bá tún fẹ́ wò ó, nítorí pé a ó gbé àwọn ẹsẹ̀ yẹ̀ wò dáadáa nínú ẹ̀kọ́ yìí, òun náà ni Abimeleki. Abimeleki ni ẹnì kejì tó lálàá ní Bíbélì. Ẹ jẹ́ ká lọ wo ìwé Genesis orí 20 láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 9. Ó ní, ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá ní ojúran ní òru, ó sì wí fún un pé, kíyèsí, òkú ni ìwọ, nítorí tí obìnrin tí ìwọ mú ni, nítorí aya ọkùnrin kan ní í ṣe. Ṣùgbọ́n Abimeleki kò sún mọ́, ó sì wí pé, Olúwa, ìwọ̀ oòrùn orílẹ̀-èdè olódodo pẹ̀lú òun kọ́ ló wá wí fún mi pé arábìnrin mi ní í ṣe? Òun obìnrin tìka ẹ̀ wí pé arákùnrin mi ni. Ní òtítọ́ àti aláìṣẹ̀ ọwọ́ mi ni mo fi ṣe èyí. Ọlọ́run sì wí fún un ní ojú wọn pé, bẹ́ẹ̀ ni, èyí mọ̀ pé ní òtítọ́ inú rẹ ni ìwọ ṣe èyí. Nítorí náà Li èmi ṣe dá ọ dúró kí o má ṣe ṣẹ̀ sí mi. Nítorí náà ni èmi kò sì jẹ́ kí ìwọ kí o fọwọ́ kàn. Ǹjẹ́ nítorí náà mú aya ọkùnrin náà padà fún, wòlíì ni òun sáà jẹ́, òun ó sì gbàdúrà fún ọ, ìwọ ó sì yè. Bí ìwọ kò bá sì mú un padà, kí ìwọ kí ó mọ̀ pẹ̀lú kí ìwọ kí ó mọ̀ pé kíkú ni ìwọ ó kú, ìwọ àti gbogbo ẹni tí yóò jẹ́ tìrẹ. Nítorí náà Abimeleki dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì pe gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí gbogbo nǹkan wọ̀nyí lé etí wọn. Ẹ̀rù sì bà wọ́n, ẹ̀rù sì bà àwọn ènìyàn náà gidigidi. Nígbà náà ni Abimeleki pe Abrahamu, ó sì wí fún un pé, kí ni ó ṣe sí wa yìí? Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ sí ọ tí ìwọ fi mú ẹ̀ṣẹ̀ ńlá wá sí orí mi àti sí orí ìjọba mi? Ìwọ hùwà sí mi tí a kì bá hù. A rí i pé níbẹ̀ yẹn náà Abimeleki lálàá. Tá bá wò dáadáa nínú májẹ̀mú láéláé, àwọn kan wà tó a lè pè ní ọmọ ìlérí. Abrahamu wà lára wọn. Ìyẹn ni wípé ìlérí Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run ó dúró lórí Abrahamu. Abrahamu jẹ́ ọmọ ìlérí, ó jẹ́ ọmọ ìlérí. Ìyẹn ni pé ẹni tí Ọlọ́run bá dá májẹ̀mú òní Abrahamu jẹ́. Nítorí náà a lè sọ wípé àpẹẹrẹ àwọn tó jẹ́ onígbàgbọ́, tá bá lo májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òní Abrahamu. Àti Bíbélì tiẹ̀ sọ fún wa wípé òun ni bàbá ìgbàgbọ́. Ìyẹn ni wípé òun ni àpẹẹrẹ ìgbàgbọ́ fún àwa tá gbàgbọ́ nínú Kristi fún òdodo. Ṣùgbọ́n Abimeleki òun ò ń ṣe kò ń ṣe ọmọ ìlérí. Ìyẹn ni pé kò ń ṣe ẹni tá a lè pè ní onígbàgbọ́. Lóòótọ́ Ọlọ́run bá sọ̀rọ̀ ní ojú lójúran, nítorí pé òun ìsọmọ ìlérí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Tá bá rí Jákọ́bù náà, Jákọ́bù náà ẹ̀ẹ̀mejì tí ẹ̀ ní Ọlọ́run ránṣẹ́ sí Jákọ́bù látọjú àlá ní tiẹ̀. Tá bá rí dáadáa, tá bá wo inú ìwé Genesis, ìwé Genesis orí 28, ìwé Genesis orí 28, tá bá wo ẹsẹ̀, ìwé Genesis orí 28, tá wo ẹsẹ̀ 12, ó ní ó sì lá àlá, sí kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run, kíyèsí sì kíyèsí, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. A rí i pé àpẹẹrẹ àlá tí Jákọ́bù lá nìyẹn. Tá bá tó wo ìwé Genesis kan náà, ìwé Genesis orí 31, ìwé Genesis orí 31 yẹn ní orí 31, ẹsẹ̀ 11 sí 12 yẹn ní ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 12. Ó ní áńgẹ́lì Ọlọ́run sì sọ fún un ní ojú àlá pé, Jákọ́bù, èmi sì wí pé, èmi nìyí. Ó sì wí pé, gbé ojú rẹ sókè nísinsìnyí, kí ìwọ kí ó sì wo gbogbo àwọn òbúkọ àti ń gun àwọn ẹran àní ó ṣe tó tí ó ṣe tó tó abilà àti alámì, nítorí tí èmi ó rí ohun gbogbo láti nítorí èmi ti rí ohun gbogbo tí Lábánì ń ṣe sí ọ. A rí i pé àpẹẹrẹ náà nìyẹn. Nítorí náà ó yẹ ká mọ̀ ìdájúdájú pé kì í ṣe gbogbo ìgbà náà ní Bíbélì máa ń sọ wípé báyìí ni Olúwa wí, ní pàápàá jùlọ ní ojú àlá. A rí i pé ní báyìí Bíbélì sọ fún wa pé áńgẹ́lì Ọlọ́run ló farahàn Jákọ́bù lójú àlá ní báyìí níbi tá a rí yìí. Nítorí náà a rí i pé kì í ṣe wípé bóyá àlá jẹ́ nǹkan tó kàn máa ń wá lásán. Ìgbà míì wà tó jẹ́ wípé Ọlọ́run máa ń lo àlá láti báyàn, Ọlọ́run máa ń lo àlá láti báyàn sọ̀rọ̀. Kò sì sí ẹni tí Ọlọ́run ò lè lo àlá láti bá sọ̀rọ̀, àti onígbàgbọ́ ni o àti aláìgbàgbọ́ ni, nítorí pé a ti rí àpẹẹrẹ ní báyìí pé àwọn kan jẹ́ onígbàgbọ́, a sì ti rí pé àwọn kan jẹ́ aláìgbàgbọ́. A sì rí bọ́ Ọlọ́run ṣe lo àlá láti bá ẹni tí ó jẹ́ aláìgbàgbọ́, tí òun ṣe onígbàgbọ́, yẹn ni Abimeleki. A ti rí bí Ọlọ́run ṣe bá sọ̀rọ̀, nítorí pé Ọlọ́run ló bá sọ̀rọ̀ nípa Abrahamu. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Lábánì. Lábánì náà lálàá, òun náà sì ń ṣe onígbàgbọ́, òun náà ń sọmọ ìlérí. Tá bá wo ìwé Genesis orí 31 ẹsẹ̀ orí 31 ẹsẹ̀ 29 yẹn ni orí 31 ẹsẹ̀ 29, ó ní ó wà ní ipá mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá mi, Ọlọ́run, ẹ jẹ́ kí n tọ́ka, ó ní pé ó wà ní ipá mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá yín ti sọ fún mi ní òru àná pé, kíyèsí ara rẹ, kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú. A rí i pé Ọlọ́run farahàn Lábánì lójú àlá nítorí Jákọ́bù. A rí i pé Àwọn méjì tá a ti tọ́ka sí báyìí pé wọ́n ń ṣe ọmọ ìlérí, ìyẹn ní Abimeleki àti Lábánì. Ìgbà tí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ lójú àlá, ó ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ ìlérí náà ni lọ́lọ́run ṣe farahàn wọn. Ti Abimeleki torí pé ó ní í ṣe pẹ̀lú Abrahamu, ti Lábánì torí pé ó ní í ṣe pẹ̀lú Jákọ́bù. Ẹ jẹ́ ká tó wo Jósẹ́fù náà, torí pé àti ẹ̀ lè sọ̀rọ̀ nípa àlá ká má dárúkọ Jósẹ́fù, nítorí pé gbogbo wa a máa ń sọ wípé Jósẹ́fù jẹ́ alálàá. Tá bá sì wò dáadáa, á rí i pé ẹ̀ẹ̀mejì péré náà ni ó lálàá o. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ gbà ó ṣètúmọ̀ àlá náà ni lẹ́yìn ìgbà tí ó lálàá. Àlá méjì péré náà ni a kọ sínú Bíbélì pé ó lá. Tá bá wò ó dáadáa, á rí i pé tó bá pàlà méjì ló lá, a jẹ́ pé Jákọ́bù náà, a jẹ́ pé alálàá ló náà nítorí pé òun náà ní àlá méjì. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ẹ̀mẹ̀ yẹn lẹ̀, ẹ jẹ́ kí á ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù. Ẹ jẹ́ ká wo Genesis orí 37, ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 7, yẹn ni orí 37, ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 7. Ó ní pé Ísírẹ́lì sì fẹ́ Jósẹ́fù ju gbogbo àwọn ọmọ rẹ̀ lọ, nítorí tí ó ṣe ọmọ ogun rẹ̀, ó sì dá ẹ̀wù aláràǹbarà aṣọ fún un. Nígbà tí àwọn arákùnrin rẹ̀ sì rí i pé bàbá wọn fẹ́ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, wọ́n kórìíra, wọ́n kò sì lè sọ̀rọ̀ sí lí àlàáfíà. Joseph sì lá àlá kan, ó sì rọ fún àwọn arákùnrin rẹ̀, àwọn sì tún kórìíra rẹ̀ sí. Ó sì fún wọn pé, mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá tí mo lá. Sáà wò, àwa ń yí ìtì lé oko, sì wò, ìtì mi dìde, ó sì dúró sánsan. Àsìwò, ìtì yín dìde dúró yíká, wọ́n sì ń tẹríba fún ìtì mi. A rí i pé torí pé Joseph jẹ́ ọmọdé iná ló jẹ́ kó máa rọ́ àwọn àlá yẹn fún ẹ̀gbọ́n rẹ̀, fún àwọn ẹ̀gbọ́n rẹ̀, nítorí pé kò sẹ́ni tó yẹ kó lọ, kò yẹ kó la irú àlá yẹn kó wá máa sọ fáwọn èèyàn nípa àlá yẹn, pàápàá jùlọ àwọn tó sọ wípé ìtì tí àwọn yóò bẹ̀rẹ̀ sí tẹríba fún ìtì tiẹ̀. A rí i pé torí pé ó sì jọmọdé náà ni, kò tí ì dàgbàsókè dáadáa. Ẹ jẹ́ tá bá wo inú ìwé Genesis orí 37, 37 tá a wà yẹn, ìyẹn ni Genesis 37. Ó sọ pé, ó ní pé ó sì tún lá àlá mìíràn, ó sì rọ̀ fún àwọn arákùnrin rẹ̀, ó rí pé, sáà wò, mo tún lá àlá kan sí, sì wò, oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 ń forí balẹ̀ fún mi. Ìyẹn ó ń sọ nípa, ó tún sọ nípa àwọn arákùnrin rẹ̀. Nítorí náà, a ó rí, tá bá tún tẹ̀síwájú náà, àlá mìíràn tá tún lè rí pàápàá jùlọ nínú ìwé Genesis. À ń ka oríṣiríṣi àwọn ẹsẹ̀ lónìí, a ó sì tún sọ̀rọ̀ dáadáa nípa àlá, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí a wo gbogbo ibi tí Bíbélì sọ nípa àlá. Nítorí náà, ẹ má jẹ́ ká ṣàárẹ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Genesis orí 40, ìwé Genesis orí 40, láti ẹsẹ̀ 1 sí dé ẹsẹ̀ 8. Ó ní pé ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí. Orí 40 ó túmọ̀ sí orí 40. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí lè agbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ rẹ̀ ṣẹ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti olórí àwọn aláṣẹ. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn. Wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà. Olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀, agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Joseph sì wọlé tọ̀ wọ́n lọ lí òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí, wọ́n fajúro. Ó sì bi àwọn ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, àwa lá àlá, kò sì sí onítùmọ̀ rẹ̀. Joseph sì wí fún wọn pé, ti Ọlọ́run kí ìtumọ̀ yìí ṣe ń dán, èmi bẹ̀ yín, ẹ rọ́ wọn fún mi. A rí i pé báyìí àwọn olórí méjì yẹn, olórí aláṣẹ àti olórí agbọ́tí Fáráò, wọ́n lá àlá, wọ́n sì rọ́ àlá yẹn fún Dáfídì, fún Jósẹ́fù. Nítorí náà, tá bá tún lọ wo inú ìwé Genesis kan náà, orí 41, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 15, a lè kọ̀ yẹn sílẹ̀. Fáráò náà fúnra ẹ̀, òun náà lálàá.
A ó rí i pé àwọn òṣìṣẹ́ Fáráò méjèèjì yẹn, olórí agbọ́tí àti olórí alásè yẹn àti Fáráò, nǹkan kan tí a lè rí kọ́ nínú àlá tí wọ́n lá òní wípé wọ́n ń wá ìtumọ̀ àlá yẹn, wọ́n ń wá ìtumọ̀ àlá yẹn. Màá sì sọ wọn kan fún wa nípa ìdí ẹ̀ tí mo fi pàkíyèsí wa sí yẹn wípé kí ló fà á tó jẹ́ wípé ìgbà tí olórí agbọ́tí àti olórí alásè tí wọ́n lá àlá, kí ló tó jẹ́ wípé wọ́n ń wá ìtumọ̀ àlá yẹn. A sì rí wípé ǹjẹ́ a rántí wípé nígbà tí Abrahamu láàlá, ìgbowó ẹ̀ẹ̀mejèèjì tí Jákọ́bù láàlá, ẹ̀ẹ̀mejèèjì tí Jósẹ́fù láàlá, àwọn ò lọ béèrè ìtumọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n a rí wípé nígbà tí àwọn tó jẹ́ aláìgbàgbọ́, ìgbà tí wọ́n láàlá, olórí agbọ́tí ọmọ ilẹ̀ Íjíbítì ní aláìgbàgbọ́ ni, kò gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run tí Ọlọ́run Ísírẹ́lì ṣe fún wọn. Olórí aláṣẹ bákan náà ni, àti Fáráò gan náà fún rẹ̀, gbogbo wọn ni wọ́n ń wá ìtumọ̀ àlá. Ó yẹ kí ìyẹn ó sọ nǹkan kan fún wa, ṣùgbọ́n ẹ sì jẹ́ ká máa bá lọ ní sísẹ̀ntẹ̀lé báyìí. Tá a bá wo, tá a bá tẹ̀síwájú, à ń wo àwọn ibi tí Bíbélì ti sọ nípa àlá, àwọn nǹkan tí à ń wò ní ìsìn nìyẹn. A ti sọ nípa àlá tí Fáráò gan rí lá fúnra rẹ̀. Tá a bá tún lọ síwájú lọ síwájú, ẹ jẹ́ ká wo ìwé àwọn onídàájọ́, ìwé àwọn onídàájọ́, ìwé àwọn adájọ́, láti aláìgbàgbọ́ kan náà wà níbẹ̀ tó yẹ pé òun náà lálàá. Ó ní ó sì ṣe ní òru náà, ìyẹn ní ìwé onídàájọ́ orí 7 ẹsẹ̀ 9, láti ẹsẹ̀ 9. Ó ní ó sì ṣe ní òru náà ni Olúwa wí fún un pé, dìde, sọ̀kalẹ̀ lọ sí ibùdó, nítorí tí mo ti fi lé ọ lọ́wọ́. Ṣùgbọ́n bí ìwọ bá ń bẹ̀rù láti sọ̀kalẹ̀, kí ìwọ àti Púrà ìránṣẹ́ rẹ sọ̀kalẹ̀ lọ sí ibùdó, ìwọ ó sì gbọ́ ohun tí wọ́n ń wí. Lẹ́yìn èyí ni ọwọ́ rẹ yóò lé agbára láti sọ̀kalẹ̀ lọ sí ibùdó. Nígbà náà ni òun àti Púrà ìránṣẹ́ rẹ̀ sọ̀kalẹ̀ lọ sí ìhà òpin àwọn tí ó há mọ́ra tí ó wà ní ibùdó. Àwọn Mídíánì àti àwọn Amẹ́lẹ́kì àti gbogbo àwọn ọmọ ìhà oòrùn, àwọn tó lọ títí lọ sí àfonífojì gẹ́gẹ́ bí eṣú lí ọ̀pọ̀lọpọ̀, ìbákasí wọn kò ní iye, bí iyanrìn tí ń bẹ ní òkun ní ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí Gideon sì dìde, sì kíyèsí, ọkùnrin kan ń rọ́ àlá fún ẹnìkejì rẹ̀, ó sì wí pé, kíyèsí, èmi ń lá àlá kan, sì wò ó, àkàrà ọkà báàlì kan ṣubú sí ibùdó Mídíánì, ó sì bọ́ sínú àgọ́ kan, ó sì kọlù ú tó bẹ́ẹ̀ tí ó fi ṣubú, ó sì dojú rẹ̀ dé, àgọ́ náà sì ṣubú. A rí i pé ní báyìí, a rí i pé àwọn kan náà lálàá, ṣùgbọ́n àwọn tó lálàá ní báyìí náà wọ́n jẹ́ aláìgbàgbọ́. Aláìgbàgbọ́ làwọn tó lálàá ní báyìí náà. A rí i pé gẹ́gẹ́ bí inú iṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ ọba Sólómọ́nì náà, a rí i wípé àlá náà ó jẹyọ nínú ìwé àwọn ọba kìíní orí 3, láti ẹsẹ̀ 5 títí dé 15. A rí ń bẹ̀ náà, mi ò ní kà yẹn, ṣùgbọ́n a lè kọ yẹn náà sílẹ̀ nítorí pé à ń ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ibi tí Bíbélì ti sọ nípa àlá lílá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Nebukadnessari náà, òun náà lálàá. Tá bá wo inú ìwé Dáníẹ́lì orí 2, ìwé Dáníẹ́lì orí 2 láti ẹsẹ̀ 1 sí dé 8, a lè kọ yẹn náà sílẹ̀. A rí i pé Nebukadnessari náà, òun náà láàlá.